Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ó ní inú mi dùn nígbà tí mo gbọ́ pé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Yes, ó máa dàbí ìgbà tí ènìyàn ń ka news ni, ṣùgbọ́n àti ìka news nígbà tó bá dé department of news, a máa kà á tó bá yá. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣaláìṣẹ, ó ti ń ṣẹ́ bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ojú àwọn ọmọ ènìyàn ló ti pẹ́ jù. Ìyẹn ló máa jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko lọ́nà àjò pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ wà lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ̀yin ọmọ ọkọ, ẹ̀yin ọmọ Yorùbá, mo máa kí yín o, ẹ ṣé o, ẹ kú àdúrótì wa ní gbogbo ìgbà, ẹ kú ìtẹ́tí sí wa o. Ẹ a tún ti dé sílé iṣẹ́ agodo yìí lè ní o, Celestial Half Hour Television, ibẹ̀ láti dé sí yìí o. Ẹ ṣé púpọ̀ pé ẹ ń wò wá, wọ́n á bẹ̀ yín ẹ̀jọ̀. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí àwọn onílé iṣẹ́ wọ̀nyí máa ń sọ pé ẹ máa bá wa pín, ẹ máa bá wa
Bá wa share.
Share, kẹ́sì máa comment. Àti dé lónìí. Àwọn nǹkan kan tí mo fẹ́ ká wò pàtó òun ni wípé God is at work. And I told you earlier that Yoruba nation, Biafra nation is a spirit that can never be killed. Ohun tó wá jẹ́ kí n wá síbí ilé nìyí gangan ni wípé Biafra ti declare nation wọn ní Finland. Ìjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ wípé ń ṣe làwọn ará bí yìí, àwọn brothers and sisters wa yìí, ń ṣe lọ kẹ́kọ̀ọ́ lára ìrìn àjò gbọ́nmi sí omi ò tó wá tá a wípé a lọ ń declare online tí Modúpẹ́ Onítìrí ṣe nígbà yẹn, tí wọ́n pè ní òmìnira 22 òmìnira 2022. Wọ́n kẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. Òun lẹ ṣe rí bí ọ̀jọ̀gbọ́n, knowledgeable ones tó wípé no, we have to develop from the mistake our counterpart have made. Mistake tí wọ́n ṣe ń gbà yẹn tó ní à ń declare nation online, kò sí location, kò sí structure. Ìyẹn náà lọ fi ṣe counter, tó lọ fi counter movement tí bàbá Akíntóyè àti Sunday, Chief Sunday, Dr. Sunday Igboho ọmọ Adéyẹmọ, èyí tí wọ́n ń gbé ní ìgbà yẹn. A ti wá yé wọn pàtó sí pé mistake wa pátá porogodo làwọn counterpart wa yìí tí wọ́n build lé lórí sí. Bí a ṣe gbúdọ̀ ṣe, bó ṣe gbúdọ̀ létò, ohun tí Ọlọ́run ń tò ó yàtọ̀ sí ohun tí ènìyàn ń tò. Ọlọ́run ló ń tò èyí tí ṣe ètò yẹn lọ nígbà yẹn kí èṣù tó dé. Ṣèbí níbi tí èyí ṣe àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ Ọlọ́run bá kójọ kóra wọn jọ pọ̀ sí, ṣèbí èṣù máa ń wọ àárín wọn. The Bible make me to know pẹ̀lú ibi tí àwọn ọmọ Ọlọ́run péjọ pọ̀ sí, èṣù ṣe kí ni? Ó wọ àárín wọn lọ. And you knew, Bíbélì sọ pé ó ní èṣù in the snakes, ó ṣe ara àrékèrèkè, ara àrékèrèkè ju ẹranko ìgbẹ́ yòókù lọ. So during the àrékèrèkè èyí tí ṣe èṣù, a lot of things will come up. Àwa ló wá kù fún sìn ká kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Bíbélì wípé bí igi ọ̀pọ̀tọ́ bá ti ń wé, Kí a mọ̀ pé àkókò èrò sún etílé. You could see how it goes now. How Biafran have done theirs. They learned from our mistakes and they built on it. It's working for them. Either the devil likes it or not. It's either you take it or you drop it. Biafran nation has been declared and almost been declared, so to say. And with the little ones that have happened in Finland in these few hours ago, I am telling you, all eyes are on Nigeria government. In the whole world, all eyes are on them. Àwọn jẹgúdújẹrá lè wà níbẹ̀. Àwọn kì í gbọ́ kì í gbà lè wà níbẹ̀. Ní ilẹ̀ Ìgbò, tó bá yá, the majority will do what? Will carry the vote. Lágbára ọ̀gá ògo, màá fẹ́ kí gbogbo wa kí ó mọ̀ pátápátá pé bí a ò bá fi ìmọ̀ ṣọ̀kan, bí àwọn Biafra ṣe fi ìmọ̀ ṣọ̀kan yìí, gbogbo wa kọ́ la máa kọ̀. Most of us will agree. Let's leave the few that are not agreeing with us or accepting our pleas now. At the end of it all, they will join us or they will go with Nigeria. Ìyà yìí ti pọ̀ jù, àìríjẹ àrímu yìí ti pọ̀ jù, àìrínà àìrílò yìí ti pọ̀ jù. You can see how it's going. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ kẹ̀, civic right wa ni o. It is acceptable all over the world. Pé tí marriage ẹ àti ìyàwó rẹ ò bá ṣeé ṣe kẹ́ divorce. Màá cite fún yín the former Soviet republics. Wọ́n máa kúrò ní Russia nígbà yẹn. Wọ́n kúrò ní Federation Russia. Yes. Nígbà yẹn bákan náà, Algeria ó fi France sílẹ̀. East Timor wọ́n fi Indonesia sílẹ̀. Eritrea wọ́n fi Ethiopia, wọ́n fi Ethiopia sílẹ̀. Bangladesh wọ́n fi Pakistan sílẹ̀. The same way Uruguay, àwọn ará Uruguay, àwọn náà ṣe kí ni, wọ́n fi Brazil lẹ̀. Greece kúrò lára Serbia, I mean Greece àti Serbia wọ́n kúrò ní kíni, wọ́n kúrò ní Ottoman Empire nígbà yẹn lọ́hùn. Yes, Panama fi Colombia sílẹ̀, kò máa sógun wọn máa pa wọ́n nítorí pé wọ́n mọ̀ pé it is written in agreement. United Nations is an what is a signatory to it. Nigeria is a signatory to it. All over the world. Tí kìíní yìí ò bá lọ, tí ò bá gbà, á ṣe kíni? Olúkúlùkù á ṣe kíni? Á yà kúrò lọ́nà ibẹ̀. That's it. Tí ò bá ti gbà, tí ìmọ̀wọ́ ti ṣe kọ́, tí ò ti pay challenge, I mean, one side, there should be what? An agreement. Olúkúlùkù dẹ̀ ṣe kíni? Kó kúrò níbẹ̀. So we can't continue like this. A lè continue bẹ́ẹ̀. Kò possible. So àwọn yìí sìn, you can see how they have done it. Either we like it or not, wọ́n ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. However, bó ṣe lè rí, Nàìjíríà, Ọlọ́run tẹ́lẹ̀ àwọn máa pín àdélé agodo ní kíákíá. Now, ẹ bí a ṣe ń sọ̀nà lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn, a rí i pé network yẹn ò dáa. A fẹ́ rearrange network yẹn. Ẹ̀yin olóòtú, ẹ̀yin ọlọ́wọ́ button, ẹ ṣe àtúnṣe network yẹn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà. Bí àwọn èèyàn yìí bá lọ, mi ò lérò pé ó yẹ kí ẹni ìlépa wà fún wọn, torí pé iná ni ò wọ̀ mọ́ since 1914 títí wá dé 2014. Ó jẹ́ nǹkan tó ní agbára tí gbogbo wa gbọ́dọ̀ look into carefully, tí ó sì yẹ kí ìjọba of the present day kí wọ́n look into, kí wọ́n lè ṣe bó ṣe tó àti bó ṣe yẹ, nítorí wípé environment tá wà kò fún wa ní happiness, kò fún oúnjẹ sórí tébù wa. Gbogbo ọjọ́, gbogbo ìgbà, ogun ni. Territory wa, banditry lénìí, kidnapper lọ́la, gbogbo ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀ lóríṣiríṣi ọ̀nà, kò sí bó ṣe fẹ́ rí. Àwọn ọmọ ọkọ wọn láwọn ò gbà, àwọn ò ṣe mọ́. Òun lè rí yìí o. Àwa ọmọ Yorùbá ká jẹ́ ọmọ ọkọ tòótọ́, àwa náà sọ pé a ò ṣe mọ́. Ṣùgbọ́n mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, torí wípé àwọn èyí tí ṣe counterpart wa tọ̀hún, wọ́n rí bí èyí tí ṣe àìfìmọ̀ṣọ̀kan wa nígbà yẹn, nígbà tí èyí tí ṣe marauders tí wọ́n wà àárín wa, èyí tí wọ́n ṣe kíni tó ń ṣe bó ṣe wù wọ́n, tó ní pé wọ́n declare, they are declaring Republic of kí ló ń pè Yorùbá ní kíni online, láìsí structure, láìsí location ibi tó yẹ kó ṣe kíni kí wọ́n ti ṣe. So ó jẹ́ àwọn kan tí ó kọ wá lóminú púpọ̀ púpọ̀, tí a sì ń wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. So nígbà tó dẹ̀ ti rí bó ṣe rí yìí, àwa náà ti rí láti kẹ́kọ̀ọ́ lára wọn sí. Àwọn ti kẹ́kọ̀ọ́ lára wa, àwa náà láti kẹ́kọ̀ọ́ lára wọn. So it's going to be a great thing if we can do it. If we can perfect it, we will enjoy it all together. If we can work it out, it will be a joyful thing all together. So àwọn nǹkan tí mò ń wò nìyẹn, nítorí pé kò sí bá a ṣe fẹ́ ṣe é, a gbọ́dọ̀ ṣe according to how it should be so that we will not lose the battle. So àwọn nǹkan kan tí ó kọ mí lóminú tí mo fẹ́ sọ nípa ẹ̀, òun ni mò ń sọ tí mò ń wí yìí. And by the grace of God, it's going to work either the devil likes it or not, nítorí pé Yorùbá ti ṣetán, Yorùbá ti ṣetán. We are prepared, we are prepared to live, and we will live by the power of God.
Kí àwọn counterpart wa kan ṣe tiwọn náà, kan jáde kúrò nínú ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọn láwọn kíni, àwọn South Sudan, wọ́n jáde kúrò ní Sudan. Panama, wọ́n jáde kúrò ní Colombia ní ìgbà yẹn. And so Czechoslovakia, àwọn Republic of Czech, wọ́n yà kúrò okùn Slovakia, and àwọn méjèèjì, they are doing well today. Algeria kúrò lára France, kò pa France o, kò dẹ̀ pa Algeria. The only thing ni pé ó lè ní wá lára díẹ̀ tàbá kúrò, ṣùgbọ́n láàárọ̀ ọdún 3 we will recoup. I will get there. Therefore, gbogbo àwa tó bá ní oore ọ̀fẹ́ láti pè sórí èyí tí ṣe orí ìkànnì yìí, máa fẹ́ kí ọlọ́pàá sì kó ju àwọn nọ́mbà tẹ́ lè pè sí, kó gbé síta ní ojú àwòrán yín kí ẹ lè rí. The former Soviet Republic, wọ́n ṣe kí ni? They left Russia Federation, they left Russia Federation, and wọ́n kú. They are okay till tomorrow. They never died. Àwọn ènìyàn wọn ò kú, citizens wọn ò kú ètò ìṣe ìrìnàjò yẹn. So Algeria fi ó fi France sílẹ̀, wọn ò kú náà. So àwa ọmọ Nàìjíríà náà, tá a bá, àwa Yorùbá, tá a bá kúrò ní Nàìjíríà, kò sí ohun tó fẹ́ pa wá. Ohun tó kàn kú fún wa ní pé ká fìmọ̀ ṣọ̀kan, ká tọ̀ sójú kọ̀ọ̀kan lè o, just like I usually say. So ẹ lè pè wá, kẹ́ bá wa kẹjẹ ká jọ fọ̀rọ̀ jóbi tó lọ̀rọ̀. Bí ẹ ṣe wọlé wá, ẹ máa bá wa pín ọ̀rọ̀ yìí kó lọ fà, kó lọ jìnnà. Máa pè wá lórí ètí ṣe àwọn ẹ̀rọ yìí, 081 407 331 59. Ẹ jẹ́ n tún pè é lẹ́ẹ̀kan sí i. Ó ní ọlọ́wọ́ bọ́tì wa ti gbé sójú amóhùnmáwòrán nísàlẹ̀ ńbẹ̀ yẹn, 081 407 331 59. Orí ìlà tí ẹ lè pè sí tí ẹ bá ní ohunkóhun láti bá wa sọ ní àkókò yìí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, èyí làwa dúró fún. Bí Ọlọ́run ti ń gbénú ògo ẹ̀, èmi àtẹ̀yin la mọ̀ irú ohun tá à ń gbà, ohun tá à ń pass through, ohun tá ìlà kọjá wa lónìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ohun tá a sì ń là kọjá wọ̀nyí, ọ̀sẹ̀ ìjọba wa torí pé tí ìjọba dára, ọkàn olúkúlùkù tó gbénú bẹ̀, orílẹ̀-èdè yẹn yóò ní àlàáfíà. Hold on a bit, please. Give me a chance, a moment.
Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Lẹ́ẹ̀kan sí, kò sí bá a fẹ́ ṣe é, kò yẹ kí lè mú ogun àti ìjà, kò yẹ kó mi gbọ́ mi sí omi ò tó, kò yẹ kó mu dání. Bí Biafra ṣe declare pé àwọn ń lọ, tí wọ́n sì ti ṣetán láti lọ, wọ́n ti ṣetán ni. Ìkan tí àkókò rẹ̀ bá ti tó, a ò kí ń dá dúró mọ́.
Torí pé àkókò rẹ̀ ti tó ni wọn ò ṣe lè dúró mọ́ tí wọ́n sì láwọn lọ. Mo wá sọ kinní kan lọ́jọ́ yẹn. I said something sometimes in the past. I said, if you incarcerate Kanu, thousands of Kanu will rise up. If you incarcerate one Simon Ekpa, millions of Simon Ekpa will come up. Ohun tí mo sọ rèé tó sì yé mi yéké. So mo á fàkókò yìí pé ìjọba Nàìjíríà kí wọ́n look into it carefully, kàn wò pé ohun tí àkókò ẹ̀ bá ti tó, kò sí ohunkóhun tí ó lè dá dúró. Ohunkóhun tí àkókò rẹ̀ bá ti dé, kò sí ohunkóhun tó lè tì mọ́lé. Bẹ́ẹ̀ tó gbé Nnamdi Kanu tí ẹ tì mọ́lé, tí ẹ gbé Simon Ekpa tí ẹ tì mọ́lé, millions of them will rise up after them. And ìgbà yẹn ló máa worst sí, because the government have not done what? Have not accept the inevitable. They have not addressed the main issue. The reason for their what? For their agitation. The reason for which they are agitating. If we don't learn from this, it's going to be a case, a problem. At the end of the day, tábàlà afẹ́ wa clamor, I mean, afẹ́ clamor pé kò ṣeé ṣe. Àpẹẹrẹ fi hàn wá sí pé ohun tó ṣeé ṣe jù ni, torí wípé wọ́n ti dìídì lọ ta Nàìjíríà sí ojúrà. They have sold Nigeria into the eyes of everybody, every eyes in all over the world. So that's why I said they are learning from us. The people learned a lot about our mistakes, our shortcomings, and they built on it. Here they are. I mean, there you see what happened in about some hours past. They've done it vehemently great. And you could see it's clearly seen pé Biafra máa ti lọ nìyẹn. Biafra ti lọ nìyẹn o. Biafra ti lọ nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá. Division will fall apart, but unity will stand forever. Unity will stand forever. Division will fall apart. So I pray for the spirit of unity. The spirit of unity to engulf you, engulf us, and lead us. These are many more we need to look into. These are many more we look into. These are many more we should always think of. Nítorí wípé kò sí báyìí fẹ́ ṣe. We cannot stay, we cannot remain in Nigeria in poverty. We cannot remain in what? In this autocracy. It's no more democracy. It is autocracy. Sincerely speaking. Ah, ó lágbára. Ó lágbára. We are celebrating Biafra. And as well, we should be celebrating Yoruba. Because Biafra ò lè lọ káwa náà ti ṣe kíni, káwa làwa jókòó. Kò ṣeé ṣe. Àní jókòó, àní jókòó. So gbogbo ẹ̀yin tó jẹ́ ọ̀lẹ tí ò fẹ́ ṣe ṣe láàrin wa, tó jẹ́ màdàrú lẹ fẹ́ máa dá sílẹ̀, ẹ lọ tọwọ́ ọmọ yín báṣọ, kẹ́ ẹ lọ kẹ́kọ̀ọ́ lára Biafra. Ìyà tó lọ́jọ́ ni o.
Ìyà tó lọ́jọ́ ni nígbà tó bá kúrò tán. Níwọ̀n ìgbà tán ti ṣọ̀lẹ, and they are brother's keeper, sisters keeper. Wọ́n á jẹ́ onígbọ̀wọ́ fún ara wọn, and they will continue to what? To grow. Because anybody tó fẹ́ grow ló máa lóun fẹ́ remain ní Nàìjíríà. Gbogbo àwọn tó ti grow, bóyá wọ́n lo wọ́n mú kan mọ́ kan, èmi ṣe kí ni, èmi owó tó yẹ kí gbogbo ìlú lò, wọ́n kò mí wọ́n àwọn yẹn ti gòkè, wọ́n ti gòkè odò. Èmi kẹwàá bẹ́ẹ̀ sì tó ń gùn lọ́wọ́lọ́wọ́ nítorí pé wọ́n fẹ́ rí jájẹ́ mbẹ́. So wọn ò fẹ́ listen sí mẹ̀kúnnù, wọn ò fẹ́ gbọ́ nǹkan tí masses ń sọ. Ẹ máa pẹ́ mbẹ̀, ẹ máa pẹ́ níbẹ̀. Ẹ̀yin tó dẹ̀ kówó lé lọ́wọ́ tó ní ká lọ dìbò lóńdó, agbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ẹ ní other side yẹn náà, Edo State, agbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo ẹ̀ la rí. Another 4 or 5 or 8 years òun lẹ tó fẹ́ fi ṣeré. Ẹ̀ẹ́dẹ̀ ká yí ọjọ́ orí yín, ẹ ká yọ, ẹ count the days of your what? Of your years, and remove those wasted years, those years the what? The politicians has wasted, and they are still wasting. Well, they have not relented. They continue to be wasting the glory of the glorious children in Nigeria. Èyí tó bá rí kó fẹ́ dìde, wọ́n mèmú ẹ̀. Èyí tó bá rí kó wá eléyìí ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù, wọ́n ṣe kí ni? Wọ́n gbé sẹ́wọ̀n. Èyí tó bá ti rí kó nìkan ṣe nínú ìṣe àjọ yẹn, wọ́n ṣe kí ni? Wọ́n gbé wọn sẹ́wọ̀n. So bí èmi àtẹ̀yìn dẹ̀ ṣe mọ̀ nísìnyí, a ti mọ̀ pé kò work. Níwọ̀n ìgbà tí kò dẹ̀ ti work, kò sóhun tá a fẹ́ ṣe jù wípé ká ṣe kí ni? Kólúkúlùkù máa lọ lọ ẹ̀, kí everybody máa lọ nílọ ẹ̀, kí everybody máa lọ nílọ ẹ̀. Òun ló dé wá kún sí. Biafra ti succeed. They have succeeded in doing what? In showcasing what they believe in and how it should be done. They have done it. All eyes have seen it. That is a historic event. I said it's a great historic event that can never be ruined or erased anymore. However it goes, Yoruba nation should look carefully into her own. There will be a lot of critics for them. There will be some who are ill-fated ones among them. They will be castigated. They will castigate them, tell them they are not nobody. They will even say it is a fake. Some people will classify what happened in Finland about a few hours ago. They will classify it to be fake. Some will say they want to get out of them. You understand? They will say they want to get out of them. Meanwhile, they are fake. I want you to understand that East Timor left Indonesia on that day. It never called for war. The former Soviet republics, that one also left the Federation of Russia, but it never what? It never killed the Russians. They only suffer for a few years, and at the end of the day, they recoup. Algeria left France. At the end of the day, nothing happened.
They all recouped. Eritrea left Ethiopia. They did well. Today they are doing well. Czechoslovakia built up when they secessed. Republic of Czech is there today. They are doing well. Bangladesh, they are doing well. So all these things, I do not see it to have called for any war. I do not see when the Biafrans are saying that they want a referendum, I think they should have to. They are in one spirit, one ethnicity, one language, one culture, and they are well cultured. And look at how they agree today. In a few hours past, they declare Biafra in that end in Finland. Some were saying Simon Ekpa is the brain this, behind this. You could say, was Simon Ekpa there yesterday? No. No matter how you incarcerate Nnamdi Kanu, no matter how you agitate to repatriate Simon Ekpa, Biafra will be. Ìyẹn bó ṣe sọ fún yín pé even though tẹ́ incarcerate Prophet Akingbulugbe pé kó má pariwo Yorùbá nation mọ́, sincerely speaking, millions of Prophet Akingbulugbe will rise up. They will rise to the occasion. Torí wípé we have known that we are passing through some certain situations, some situations that are not necessary, situations that are chaotic, situations that are killing. So, if Biafra declares the Biafra nation, and it has been done, is what is acceptable because it's their civic what plans. So, in those days, Nelson Mandela was incarcerated for 27 years. At the end of the day, South Africa was liberated. And I want to let you understand that if the Yorubas are what? If they agree together, they will make it done. Those are the plans that were going on before the other woman came in to truncate the whole situation then. And I pronounced it, and the Lord told me that, the Spirit of God told me that òun kọ́ lòun rán Dúpẹ́ níṣẹ́, òun lẹ ṣe rí gbogbo ẹ̀ bó ṣe lọ tó lọ wọ̀ sí bí kíni o, bí ọbẹ̀ inú pan. And today, wọ́n ti sọ, wọ́n dàbẹ́ pé wọ́n ti sọ gbé jẹ́ mọ́ wọ́n sìn kí wọ́n dẹ̀ wá ṣàtúnṣe lókun. Àtúnṣe tí mo ké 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 nígbà yẹn, wọ́n rò pé Àràbà TV wọ́n dọ́dọ̀ mi bí wọ́n interview mi lórí ẹ̀. Mo sọ fún wọn pàtó exactly how God told me. Àwọn èèyàn yìí ò gbà nígbà yẹn, wọ́n dì sẹ́yìn Dúpẹ́ Onítìrí. Gbàtí Dúpẹ́ Onítìrí rẹ̀ kó wọn lọ, ẹwọ́n bí tó kó wọn dé sí ìyá agbóhùn wọn mọ́, èyí tó dá ìyà ìyà jẹ ń bẹ̀, ó jẹ́ ìyà lójú pálí. Èmi ìpápá tẹ ṣaláìsí nínú wọn nínú ọgbà ẹ̀wọ̀n nítorí àìfikíni, àìbìkítà, àìfún wọn Ọlọ́run pé nígbà yẹn. So èmi máa bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ wo bó ṣe ọ̀nà èyí tí ṣe ìránṣẹ́kùnrin yẹn, Simon Ekpa. He was honoured yesterday. Ọlọ́wọ́ bọ́tù náà gbé síbẹ̀ kí gbogbo ayé rí pé he was honoured in Finland. Èyí mọ́ gbà máa sọ fún pé tẹ bá wá incarcerate ẹ̀, many of his type will rise up. Ẹ tó wá gbọ́ àwọn tó dìde yìí o, look at them.
Good day and welcome to Biafra Express TV, your trusted source for breaking news and updates on the fight for Biafra's self-determination. Today, we bring you an urgent and disturbing report concerning the escalating insecurity in Nigeria and the ongoing detention of the Prime Minister of the Biafra Republic government in exile, Simon Ekpa, in Finland.
Let's get into the details. There is mounting tension in the Mgbuji community of Eha Amufu, Isi Uzo Local Government Area in Enugu State, where Fulani herdsmen have resumed their reign of terror. In a brutal attack on Friday, the 22nd of 2024, these armed herdsmen killed three farmers and left several others critically injured. This tragedy has sent shockwaves through the community, exposing yet again the Nigerian government's complete failure to protect its citizens. While innocent lives are being lost, old Enugu State Governor Peter Mbah is preoccupied with petty political witch hunts against the Prime Minister of the Biafra Republic government in exile, Simon Ekpa. Instead of prioritizing the safety of the people he was elected to protect, Governor Mbah is busy fabricating evidence and issuing statements aimed at strengthening Finland's case against Simon Ekpa. This hypocrisy is staggering. Governor Mbah has labeled Prime Minister Simon Ekpa a criminal and terrorist. Yet his administration has done little to address the real terror, the incessant attacks by Fulani herdsmen. Biafrans, this is precisely why our Prime Minister, Simon Ekpa, has dedicated his leadership to the restoration of the Biafra Republic. He understands that true freedom and security for our people cannot come under the oppressive and chaotic rule of Nigeria. Simon Ekpa, the democratically elected Prime Minister of the Biafra Republic government in exile, has been detained in Finland under dubious circumstances. This leader, chosen by over 50 million Biafrans worldwide, is a symbol of our collective will for freedom and independence. His tireless work to expose the atrocities of the Nigerian government and protect the Biafran people is now under attack. We are calling on all Biafrans and lovers of freedom worldwide to take action. The Enugu State government or enemies of Biafra may attempt to tarnish the Prime Minister's reputation, but we will not be silent. Use the following public contact emails for the Häme Police Department in Finland to demand the immediate release of our Prime Minister. Tutkinta-asiat.hame@poliisi.fi, ongoing investigations. Kirjaamo.hame@poliisi.fi, registry or administrative complaints. Asiakirjatilaukset.hame@poliisi.fi, investigation materials. Vihjeet.hame@poliisi.fi, tips or critical information. Let them know that Simon Ekpa represents the voice of millions fighting for justice, peace, and self-determination. We will not allow his detention to silence the movement for Biafra's restoration. Finally, let us remember why we fight. While the Nigerian government stands idly by as Fulani herdsmen murder innocent Biafrans, the Biafra Republic government in exile is actively working to secure freedom and safety for our people. This is a struggle for justice, and no amount of political oppression will stop the restoration of Biafra. Stay united, stay informed, and stay vigilant. Keep tuning in to Biafra Express TV for updates as we continue to report on this and other pressing issues. The fight for Biafra is a fight for truth and freedom, and we will win. Welcome back to our continuing coverage of developments from across the globe. In this second phase of our report, we bring you an update on the ongoing discourse surrounding the Biafra movement and the statements issued by the Biafran leadership. The Biafra Republic government in exile has expressed profound gratitude to its global supporters for their unwavering solidarity with the Biafra Prime Minister, Simon Ekpa. In a strongly worded statement, the government emphasized that its pursuit of self-determination and self-preservation remains firmly rooted in the principles of international law. Biafra's leadership asserts that associating their cause with terrorism is a distortion of these principles and a mockery of fundamental human rights, including the right to self-defense and the right to self-determination. The message from Biafra's leadership is clear. Biafrans are urged to remain steadfast, fearless, and committed to their roles in advancing the cause. They insist that the ultimate goal lies on the other side of their collective fears, urging supporters to intensify efforts and continue spreading awareness of their experiences. In a call to action, Biafrans are encouraged to delve into archival materials And flood social media platforms with evidence of alleged atrocities committed against their people. The government said that Nigeria is a British artificial experiment, and further explained that Nigeria is perpetrating gross human rights violations, describing the situation as a crime against humanity. The statement also highlights the pivotal role of Prime Minister Simon Ekpa, portraying him as a leader who has stepped forward to rescue his people in accordance with international law. Supporters reaching out to Finnish authorities are urged to engage with civility, backed by evidence that highlights alleged propaganda and human rights abuses by the Nigerian government. In the words of the Biafran government, "The sun has risen and Biafra is here." We will continue to monitor this developing story and provide you with the latest updates. Stay with us as we bring you more insights into the global implications of this movement. That's the latest for now. Up next, we turn our attention to other key events shaping the world today. Stay tuned.
Ẹ ti gbọ́ gbogbo bí ìròyìn orílẹ̀-èdè Biafra ṣe ń lọ. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn, ó ti bẹ̀rẹ̀ nìyẹn, bó ṣe yẹ kó bẹ̀rẹ̀ nìyẹn. Kì í ṣe èyí tá a máa bẹ̀rẹ̀ tá a la fẹ́ declare Yorùbá, tá a lọ declare online, tí kò sí location, tí kò sí structure. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la fẹ́ kí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Yorùbá kí a put into consideration. Ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ lọ́jọ́ kan tí alàgbà kan ń advice Sowore wípé kó create location, àti mọ̀ pé location Nàìjíríà ni, kó create structures, and nǹkan táwọn other political parties tí wọ́n fi beat AAC ńgbà yẹn nìyẹn, wípé AAC as a party has no structure. They were only operating online. Tó bá jẹ́ pé online làwọn Biafra lọ láti sọ pé àwọn fẹ́ operate àbí declare Biafra ní àná yìí, it will not work. But see, this declaration that they did in Finland has put all eyes on Nigeria government. Wọ́n tí màá pè Nigeria government láti ṣe é sìn, ẹ má yọwọ́ ìjà tàbí ogun, torí pé ó ní nǹkan tí àgbà jẹ tẹ́lẹ̀ kùn tó ní ìyá yóò mú. Àwọn kankan làgbàlagbà máa jẹ báyìí, bàbá yẹn wá jẹun ní àá máa jẹ ìyá tí yóò mi. Ó ní nǹkan tí bàbá jẹ tẹ́lẹ̀ kùn. Kí àwọn èyí tó lè gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Simon Ekpa studied international law. He was one, or still is one of the politicians whose ruling party is one that is ruling the nation now. Simon Ekpa is a person who is bold as a warrior in that country. So the sky will be the limit to what he cannot do, to what he cannot ask his people to do or lure his people to do, so to say. So, and that guy is fighting on his right. Nigerian government knew. Reason tó yẹ kí n mention bẹ̀yẹn ni wípé, look at this. There was time tí ọ̀gá ológun orílẹ̀-èdè Nàìjíríà ké gbàjarè pé Simon Ekpa ò jẹ́ káwọn ṣe kíni káwọn tó lè fò kọjá ní territory Biafra láti ṣe anything in their air, torí wípé ó ti kọ́ kàbẹ̀. Ìyẹn lèmi ṣe máa ń sọ from time to time pé kíní yìí, ẹ má jẹ́ kó la ogun lọ, kí ó má bàa di bẹ́ẹ̀ ni pé ẹni tí ò jẹ́ níbẹ̀ ló wà máa bẹ̀rẹ̀ sí san gbèsè ẹ̀. Àwọn tí kíní yìí ò kàn, those that were not concerned, so that they will not want be the one to pay for it. Therefore, kí government call a round table. They should call a round table to settle this issue where necessary and conduct referendum for any country that may want to secess To go. And anyone that may want to stay back in Nigeria to stay. It won't call for any alarm. It won't cause for any ogun. If some other countries, like I have earlier mentioned, seceded successfully without any war, then Nigeria can do it because we are part of the signatory to this agreement. That is how I think it should be. So I want us to put everything into consideration because there are some other things that are to be done as we are heading, as we are leaving. So I just want to bring all this notice to all of us to know pé nílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A gbọ́dọ̀ gba gbogbo ọ̀nà tó bá yẹ ká gbà èyí kí ó lè yẹ wá, kí ó sì lè dára, torí pé kò wá ní dá káwọn Biafra lọ tán káwa la jókòó. Bọ́n ṣe ń lọ náà ló yẹ káwa ṣe kí ni, káwa náà bẹ̀rẹ̀ sí move. So láwọn àkókò báwọn yìí, a gbọ́dọ̀ mọ tá à ń ṣe, a gbọ́dọ̀ káràmásìkì ohun tá a gbé lọ́wọ́ so that kò ní di bẹ́ẹ̀ pé ó dojú ríro nígbà tó bá dọ̀la táwọn country yẹn bá ń ṣe kíni tó bá ẹ̀jọ́ ara wọn. Mo sọ fún wa, mo ní bàbá Tinubu fúnra ẹ̀ mọ̀ wípé à ń lọ. Ó mọ̀ lọ, bàbá Tinubu mọ̀ pé Yorùbá ń lọ. Yorùbá will leave, Yorùbá will leave. Àti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kì í ṣe Tinubu ló cause ẹ̀. Èyí tó dẹ̀ cause lélẹ̀ tó dé àti mọbi tó ti bẹ̀rẹ̀, àmọ́bi tó cause ẹ̀ dé. So ipa tó bá lè sà tó dẹ̀ yẹ kó sà, òun ni pé kó call round table, kó call round table kí nǹkan tó bàjẹ́. Lórúkọ Jésù Kristi, Olúwa fún wa ṣe. So ọlọ́run bọ́tẹ̀ bí aṣèrèmọ nìyẹn o. Lénìí tí wa bá rí ohunkóhun tó tún jẹ́ development, we'll come up and discuss it as it should be. Up Biafra and up Nigeria nation. God bless you all.